Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́ lórí awuyewuye tó ń lọ nípa pé ẹ jẹ́ kí Nnamdi Kanu kó máa lọ láyọ̀ àtàlàáfíà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń pariwo wípé Nnamdi Kanu yìí o, ó ti jìyà tó àbí láti 2021 wà ní títí di time tá a wà yìí, 2025, bí ọdún 4 ni ọ̀gbẹ́ni ti lò. Lọ́wọ́ yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, àwọn èèyàn bíi Ọmọyẹlé Sowore, àwọn ẹni bí àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe lọ o, Bàbá Fẹ́mi Fálànà àwọn náà ti jáde lórí ọ̀rọ̀ yìí. Ó ní nǹkan tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ. Wọ́n ní kí ló dé tó fi jẹ́ wípé títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, ìjọba àpapọ̀ wọn ò tí ì ṣetán, wọn ò ṣetán àti release Nnamdi Kanu. Pé ẹ wò ó, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Nǹkan tó lè mú ìjọba àpapọ̀ kí wọ́n máa negotiate pẹ̀lú àwọn agbésùmọ̀mí, kí wọ́n máa ní pé okay o, kí wọ́n dáríjì àwọn agbésùmọ̀mí tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ni wọ́n fi ń operate, tó ń pa àwọn èèyàn tí wọ́n ò ṣẹ̀ wọ́n rárá, tí wọ́n ń ṣe oríṣiríṣi, tí wọ́n ń gba owó lọ́wọ́ àwọn èèyàn. Tẹ́ bá lè ní pé kí àwọn yẹn, pé kán dáríjì àwọn yẹn kẹ́ lè máa negotiate pẹ̀lú irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Ó ti di dandan, ó di dandan pé kẹ́ release Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Ẹ má gbàgbé gbogbo ọmọ Yorùbá, tí ẹ bá ní pé kí ọ̀tá àwọn kan, because àmọ́ àwọn kan tó ń jẹ́ pé wọ́n ní pé àwọn fẹ́ kí kán release Nnamdi Kanu. Ṣùgbọ́n ẹ̀yin tí kò tí ì yé, tí òye ò yé, anything tó bá mú Nnamdi Kanu kó yìí wà ní ibi bẹ̀ yẹn tí ìjọba ò bá release ẹ̀, wọ́n máa fi situation bẹ́ẹ̀ yẹn, wọ́n á tún máa fi wé lóyè Sunday Igboho ni o lọ́jọ́ iwájú. Ká ṣáà máa dúpẹ́ wípé ọmọ Yorùbá ló wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ. Ọmọ Yorùbá tó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ló fi dàbí pé olóyè Sunday Igboho, bàbá yìí lè wọ Nàìjíríà báyé ń sọ̀rọ̀ yìí. Ọmọ Yorùbá tó wà ńbẹ̀ ni o. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, olóyè Sunday Igboho ò tí ì gba òmìnira o. Ẹ má lọ rò bóyá olóyè Sunday ti gba òmìnira, because olóyè Sunday Igboho yìí ń jẹ́ ká mọ̀ wípé àwọn ò lè gba airport wọlé o, wọn ò lè gba Èkó wọlé o, wọn ò lè gba airport kankan wọlé. Bàbá ń jẹ́ ká mọ̀ wípé ọpẹ́lọpẹ́ àwọn Benin Republic làwọn ṣe lè máa gba Benin, Kútọ́nù, kán máa gba ibẹ̀ yẹn wọlé. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe ń pariwo, Nnamdi Kanu, ìjàngbara ni òun náà ń jà fún. At the end of the day, àwọn ìjọba yìí ní láyé pé àwọn ò ní gbà lẹ́yìn tí wọ́n mú mọ́lẹ̀. Ó dá ẹ judge case wọn nírọ́. The same way tí wọ́n fi freeze account olóyè Sunday Igboho the time tá à ń sọ̀rọ̀ yìí. Ọpẹ́lọpẹ́ wípé ọmọ Yorùbá ló wà ńbẹ̀. Ṣùgbọ́n tí ọmọ Yorùbá bá lọ kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho? Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. You can't beg bandits punish Nnamdi Kanu at the same time. Falana blast federal government. Renowned human rights lawyer and then senior advocate of Nigeria, SAN Femi Falana, has urged the federal government to resolve the case of the detained leader of the Indigenous People of Biafra IPOB, Mazi Nnamdi Kanu, through political means rather than the courtroom. Falana made the call during a visit to the country home of Abia State Governor Dr. Alex Otti in Umuahia, Nvosi, Isiala Ngwa South Local Government Area.
Speaking with a journalist after the meeting, the Lagos-based legal icon said he would not comment directly on the ongoing court proceedings but insisted that Kanu's matter should be treated as a political issue requiring dialogue and understanding. According to his statement, I quote, "I cannot comment on pending proceedings. You understand me. Like you said, the case was on Wednesday, but I believe it is a matter that should be sorted out outside the courtroom," Falana stated. According to him, if government can negotiate and strike deals with bandits and other criminal elements, there is no justification for not adopting a political approach to Kanu's case. "For me, it is a political case, and then if you have a situation where some government are negotiating with a bandit or other criminal element, there can be no basis for not having that matter resolved politically," he emphasized. Falana's position echoes growing calls from stakeholders across Nigeria's political and civil rights circles for a political settlement of the long-running case, which many believe will foster peace until and reconciliation in the country. The senior advocate's visit to Governor Otti's residence also provided an opportunity to exchange ideas on governance, justice, and the rule of law as key pillars for sustainable development. All right, more volume. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ ni àti gbọ́ lẹ́nu bàbá Fẹ́mi Fálànà lórí ọ̀rọ̀ yìí. Táwa náà bá lò ó, tá a bá rò ó síwájú, tá a rò ó sẹ́yìn, ẹ rí i wípé àwọn ìjọba, ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni. Meanwhile, nǹkan táwa ní láti jèrè lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ Nnamdi Kanu, kò ju wípé tí bàbá yìí tó bá lè jáde, a nídìí irú èèyàn bíi Olóyè Sunday Igboho láti fìtínà àwọn ará bíi gbogbo bọ́n ṣe ń pariwo pé irọ́, ẹ̀yin ará bíi ẹ kò síbi tẹ́ ẹ̀ ń lọ o. Tí ìyà ṣe ń jẹ àwọn ọmọ ìlú á tún dínkù. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ sẹ́yìn, ẹni tó bá ní àyà tó ní tó já kíkanjú, bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n lè kojú àwọn ìjọba yìí, because bí gbogbo ẹ ṣe ń lọ, gẹ́gẹ́ bí ohun tí Olóyè Sunday Igboho gan sọ sẹ́yìn pé ó yí Ọlọ́run o, because bàbá Tinubu jẹ́ kí àwọn mọ̀ wípé àwọn kọ́ ni Buhari tí ó dá sẹ̀ríà fún Olóyè Sunday Igboho, ọ̀hún tó ní kó lọ mú Olóyè Sunday Igboho. Ṣùgbọ́n eléyìí tí àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní tí wọ́n ń bá òun wípé kóun tún Olóyè Sunday Igboho mú, ó ní òun ò lè ṣerú ẹ̀. Níbẹ̀ yẹn náà, bàbá Tinubu wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ, wọ́n jẹ́wọ́ ọmọ ọkọ. Ṣùgbọ́n Olóyè Sunday Igboho jẹ́ ká mọ̀ wípé, ṣùgbọ́n kí ló wá dé tó fi jẹ́ wípé up till now, wanted yìí wà lórí àwọn, pé káwọn èèyàn lọ bá wọn bẹ bàbá Tinubu, because àárín ibẹ̀ yẹn, gẹ́gẹ́ bí Olóyè Sunday Igboho ti sọ pé kò yé àwọn, pé ṣùgbọ́n ó yé Ọlọ́run Ọba. Ọ̀rọ̀ ńlá nìyẹn fẹ́ni tó mọ̀ ọ̀rọ̀ gbọ́ pé àárín ibẹ̀ yẹn wípé wanted yẹn yìí wà lórí Olóyè Sunday Igboho, Ọlọ́run Ọba nìkan ló yé, nítorí pé because tí wanted ò bá sí lórí Olóyè Sunday Igboho, gbogbo bí àwọn ará bíi tí wọ́n ṣe ń ṣe yàmàyàmà nílẹ̀ Yorùbá, Olóyè Sunday Igboho náà wọ́n á ti débẹ̀. Nǹkan tá a dẹ̀ nígbàgbọ́ nìyẹn, bàbá ti débẹ̀. But kí ló wá dé tó fi jẹ́ wípé àṣebọ́mọ Yorùbá ló wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ipò ààrẹ? Opportunity rèé tí bàbá ní agbára láti sọ pé òkè o, ayọ̀ wanted kúrò, ọmọ mi máa yan fanda. Ìdí rèé tá a fi ń pariwo wípé there is more to it. Ó yé Ọlọ́run Ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Ẹ jẹ́ kí Nnamdi Kanu náà jáde, ká tiẹ̀ ráwọn akíkanjú tó yẹ pé Wọ́n máa jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn kan yìí ń rò pé ṣèbí ẹ̀ṣẹ̀ kan náà ni Olóyè Sunday Igboho àti Nnamdi Kanu ṣẹ̀. Ẹ wo, ẹ̀ṣẹ̀ wọn yàtọ̀, ká má parọ́, ẹ̀ṣẹ̀ wọn yàtọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ súnmọ́ra. Olóyè Sunday Igboho kò gbébọn jáde pé káwọn èèyàn lọ máa pààyàn, kan lọ máa jà. Ó ti yé yín. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Ṣùgbọ́n ìjàngbara yìí, òun ni àwọn méjèèjì ń jà fún. Tá bá dẹ̀ wò lọ títí, tá bá wò lọ sọ́tún, tá bá wò lọ sósì, Nnamdi Kanu fúnra lára ẹ̀ ó ti jìyà o. Nítorí pé nínú gbogbo rògbòdìyàn yẹn ni bàbá ẹ̀ àti ìyá ẹ̀ kú sí. Inú ẹ̀ náà ni òun gan tó ti fi ẹ̀wọ̀n gbára fún odidi ọdún 4, tá a dẹ̀ mọ ìgbà tó yẹ pé wọ́n máa release. Oríṣiríṣi náà ló ti ṣẹlẹ̀. Dó Olóyè Sunday Igboho náà, inú ẹ̀ náà ni ìyá Olóyè Sunday Igboho náà kú sí. Tẹ́ bá wò lọ títí, ìyá olóyè náà sọ, Olóyè Sunday Igboho náà ti jẹ ìyà lóríṣiríṣi lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tá bá wò dáadáa, àwọn ará bíi wọ́n máa jẹ̀bi, wọ́n ò jẹ̀bi lọ títí o. Àbí èwo ni káwọn Fúlàní máa pa wá ká dẹ̀ lajúlẹ̀? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n máa pa wá lọ́tùn lósì. Àwọn Fúlàní kan náà, táwọn bá ṣẹ̀, ẹ máa ní kán fi wọ́n lẹ̀ pé wọ́n máa di àtúnbí or wọ́n ti di àtúnbí, to the extent ẹ tún máa negotiate pẹ̀lú àwọn Fúlàní. Ṣùgbọ́n àwọn ará bíi tó kàn ń jà fún ara wọn kí àwọn Fúlàní kan lè stop ìjínigbé and others, yet ẹ wá nípa àwọn yẹn gangan ni ẹ fẹ́ máa ṣe bí ọṣẹ ṣe ń ṣojú. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ o. Àfi kí Elédùmarè gbà wá. Ìdí táwa fi ń pariwo pé Oòduà Nation ni ọ̀nà àbáyọ rèé o. Bẹ́ẹ̀ ni o, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà o. Ẹni tó bá lámábọ̀là ní dé bá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.